Hello, ẹ̀yin èèyàn wa. Lọ́rọ̀ ọba Frederick, torí tá bá ṣe ń gbé lọ yẹn, ó gùn rẹpẹtẹ. Tá bá dẹ̀ ní ká máa sọ lọ, a ní lè gbọ́ tán torí ọ̀rọ̀ yẹn ó gùn. Ká máa ṣe ní pọ̀pọ̀pọ̀pọ̀ ìta kọ́kọ́ ṣe lákọ̀ọ́kọ́. The same thing. Kí Ọlọ́run kó ṣàánú fún, ó yẹ ká ṣe ní part two. But ibi the part of it, torí a lè máa, wọ́n lè tí tó máa gbọ́ àlọ́, ó di dandan á gbọ́ àbọ̀. Lọ́ bá ní continuation ẹ̀ lélẹ̀ pé ọba Frederick, pé kábíyèsí ní òun máa gbé ọ̀rọ̀ yìí lọ sí court. Torí ó ti pẹ́ tí òun fi pé bóyá ọ̀rọ̀ yìí, pé bóyá nǹkan eré ni. Tí wọ́n bá ti, ìgbàjọ́ tó bá ti sọ pé ó ti tán, wọ́n ti die ẹ̀ down. Pé ṣe ni ọba Frederick á tún lọ root ọ̀rọ̀ yìí jáde. Bó ṣe ń lé ìyàwó òun káàkiri. Pé òun fẹ́ gba ìyàwó òun lọ́wọ́ òun. Pé òun máa gbé lọ sí court. Nǹkan tí Frederick rí lọ́wọ́, ọba Frederick rí lọ́wọ́ tó sọ pé ìyàwó òun gan dandan ló fẹ́ fẹ́. Ìyàwó tó wà nílé tó ti bímọ fún òun tó ti ṣe. Still ọba Frederick yìí, ó yìí ń bá fà. Àwọn EFCC ní, kí ni nǹkan tí ó fẹ́ gbà nú ìyàwó oníyàwó? Ṣé kò ní ìyàwó tiẹ̀? Ìyàwó ẹni tó sọ pé ó fẹ́ fẹ́ lòun ò mọ̀ ẹ́ rí. Ó lóun bá òun sọ kíni. Kó fohùn sílẹ̀. Pé kó fohùn sílẹ̀, kó lọ ń lọ ẹ̀, kóun náà máa lọ ń lọ ẹ̀. Pé òun ò mọ̀ ẹ́ rí. Ó ní ìyàwó tí òun dẹ̀ wà nílé ọkọ. Báwo ló fẹ́ gba ìyàwó, ó fẹ́ gba ìyàwó oníyàwó nílé ọkọ wà, òun wà nílé ọkọ. Ó dẹ̀ fẹ́ gba ìyàwó mi, ó fẹ́ gba ìyàwó oníyàwó. Pé ká má rí, kó ọba Frederick, wọ́n ló disgrace ẹ̀, wọ́n ló fi wọ́lẹ̀. Ìyẹn kábíyèsí, èmi Naomi, bó ṣe ṣe fún ọba Frederick pé kò ṣe kó. Wọ́n ní ṣe ni ọba Frederick wá sọ fún pé nǹkan tó ṣẹlẹ̀, pé lóòótọ́ lóòótọ́, pé kì í ṣe pé bóyá òun ní lọ́kàn pé òun fẹ́ gba Naomi dandan. Pé kí kábíyèsí, nǹkan tí kábíyèsí sọ ni pé káwọn lọ sí court. Pé kò ní ìdí kan lọ court. Ó ní òun kàn fẹ́ bá àwọn kan dá sí ọ̀rọ̀ yìí ni. Wọ́n lọ̀rọ̀ wo ló ń dá sí, ló fẹ́ dá sí ọ̀rọ̀ kí nìyẹn? Ó ní lóòótọ́ ó ti pẹ́ tí wọ́n ti máa ń mú information Naomi wá fún òun. Pé although pé Naomi ti lọ tẹ́lẹ̀, pé ó tún yá ó tún padà wá ń disturb àwọn. Pé àwọn bóyá kóun lọ try possible best òun, bóyá Naomi á dẹ̀ agree fún òun láti fẹ́ òun kó kúrò láàfin fún òun àwọn. Pé gbogbo nǹkan tó ń ṣe ni pé gbogbo ẹ̀ pé òun kàn threatening Naomi bóyá ó máa gbà. Pé òun mọ̀ pé Naomi jẹ́ ẹni tó jẹ́ pé ó wà integrity tó yẹn. Pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé that is the reason tóun fi wá rùn kí pé òun máa fẹ́ Naomi. Àwọn EFCC ní tọ́rọ̀ yìí bá dé court, pé bàbá, ẹ mọ irú case kíní ọba fẹ́ gba ìyàwó ọba ẹlẹ́ẹ̀kínní, ìyẹn wà ní royal something, royal gathering lẹ́lẹ̀ sọ yẹn. Pé ṣùgbọ́n táwọn tòyìnbó bá gbé kíní, tí government bá charge yín sí court, ah, pé ẹ̀ ní bọ́nú ẹ̀ o. Ìyàwó oníyàwó, ẹ fẹ́ gba ìyàwó oníyàwó. Tẹ́lẹ̀ tí wàá fi kidnapper ń lè káàkiri. Pé ẹ mọ gravity nǹkan yẹn. Pé so wọ́n á ní kí wọ́n wá bẹ̀rẹ̀ sí ní bẹ kábíyèsí gẹ́gẹ́ bá ṣe gbọ́. Pé bẹ́ẹ̀ ni pé àwọn tó rán òun pé wọ́n máa sọ pé àwọn méjì, obìnrin méjì látààfin lọ́run àti wọ́n jọ ń ṣiṣẹ́ yìí. Láti ààfin kábíyèsí ó ní bẹ́ẹ̀ ni. Bó ṣe wá ṣí fọ́tò ẹ̀. Wọ́n ní bó ṣe ṣí fọ́tò ẹ̀, wọ́n á fi àwòrán àwọn méjèèjì fi hàn àwọn EFCC. Wọ́n láwọn eléyìí ló wá rán ẹ ńṣẹ́. Ló wá bẹ̀rẹ̀ sí ní ṣèṣekúṣe fẹ́ gba ìyàwó oníyàwó. Wọ́n ní kábíyèsí tutọ́ sókè ó fojú gbà. Pé àwọn obìnrin méjì yẹn pé kó má worry. Pé tí wọ́, ìwọ gan wàá gbọ́ Ọlọ́run lọ́gàá. Àwọn tó yìí ń disturb Naomi ní ààfin yẹn, Ashley àti Mariam, àwọn méjì náà rán níṣẹ́ yẹn. Wọ́n ní kábíyèsí wá sọ pé ọ̀rọ̀ yìí ti wà lẹ́ tipẹ́. So àwọn náà rán ẹ níṣẹ́ kíṣẹ́, ìwọ àgbàlagbà. Ó fẹ́ gba ìyàwó tèmi. Ṣé ìyàwó tèmi ló wù ẹ́ láti gbà? Àwọn méjì tó rán ẹ níṣẹ́ ò rí nǹkan kan nínú wọn láti fẹ́. Ó ní kì í ṣe pé bóyá nǹkan fẹ́ fi, iye pé bóyá ìfẹ́, ìfẹ́, ìfẹ́ pé wọ́n rán òun. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà jọ ń ṣiṣẹ́ pọ̀. Wọ́n ní kí wọ́n lọ kidnap Naomi. Okay now. Wọ́n ní bí Ọ̀rọ̀ àkàrà ṣe tú sépo nìyẹn. Wọ́n ní kábíyèsí ní àti ìwọ Ọba Frederick àti àwọn tó rán ẹ, wàá lò ní ṣerú ẹ̀ mọ́. Pé wọ́n sọ pé nǹkan kí nǹkan, pé tóun bá fi Ọba Frederick lọ jẹ́ òfin, lọ jófin bẹ́ẹ̀, pé kò ní fẹ́ fi ìyàwó òun lọ́rùn lẹ̀, nǹkan kan ò dẹ̀ gbọdọ̀ ṣe ìyàwó òun. Pé torí ẹ̀ òun fẹ́ lọ sí court kóun lọ fa Naomi lé Ọba Frederick lọ́wọ́. Èèrà ò gbọdọ̀ rà. Bẹ́ẹ̀ ni ìyàwó dẹ̀ gbọdọ̀ jẹ́. Kò dẹ̀ sí anybody tó gbọdọ̀ lọ máa harass ìyàwó òun ní títì. Pé kí ni ìtumọ̀ eléyìí? Gbogbo wọn náà tí wọ́n ti bá wọn, ó ti bára, wọ́n ti bá wọn. Ìdúró sí ìbẹ̀rù sí fún wọn bọ́n ṣe wà yẹn. Ṣé Ashley lè máa sọ pé ó ní ìfọ̀kànbalẹ̀? Àbí Mariam tí tí ẹ ti bà tó lọ ra ọmọ tó fẹ́ gbé fún kábíyèsí nítorí Naomi. Kí Naomi má bàa rí, kí Naomi má bàa jẹ gbogbo ogún kábíyèsí kóun náà ní ìpinnu ẹ̀. Kí ni tiẹ̀ ṣe wo ṣáà ti lọ́kọ tiẹ̀? Padà sílé ọkọ ẹ̀. Naomi, Mariam padà sọ́dọ̀ ọkọ ẹ̀. Wọ́n ní bàbá Nasiru tẹ̀ tí wá ń fa wàhálà pé kábíyèsí ò tiẹ̀ gbọdọ̀ gba àwọn ọmọ yẹn torí owó orí òun, owó orí Mariam wọn ò tí ì dá padà. So bí Mariam tó bá ná gbàrà, tó bá ná gbòòrò, gbogbo ọmọ tó bá bí síbẹ̀ òun lòun yìí ni. Òun lè claim Naomi dáadáa. Naomi bí báwo, òun lè claim Mariam. Mariam níyàwó ẹ̀, Naomi ọmọ dáadáa. Ọmọ yín ojú Olódùmarè. Kò sẹ́ni tó lè fọwọ́ kan ọmọ Ọlọ́run tó máa lọ free. Ẹ rí bí Naomi ṣe, bọ́lọ́run ṣe ń ṣẹ́gun fún un. Ẹ rí bó ògo Ọlọ́run ṣe ń hàn lára ẹ̀. Ṣé ìyẹn lè máa mọ̀, lè fi mọ̀ pé kò sí ẹni tó lè fi ọwọ́ kan ògo Olódùmarè. Á kí Ọlọ́run ni Naomi bó ṣe wà yìí. Wọ́n ní ṣe ni kábíyèsí ni pẹ̀lú pẹ̀lú ẹ̀ o, òun àtàwọn olórí tó wà láàfin tó ń rán ní iṣẹ́ kíṣẹ́ pé gbogbo wọn, wọ́n máa lọ jẹ́jọ́ ní ilé ẹjọ́. Wọ́n ní ṣe ni Ọba Frederick bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ pé òun ti sọ àṣírí nǹkan tó wà níbẹ̀ fún òun. Wọ́n ní ṣé ìyàwó ti kábíyèsí, kábíyèsí ní ṣé ìyàwó tòun ló wá fẹ́ fi máa ta káàtì, ló wá fẹ́ fi máa ṣeré eré home video, òun fi kidnap, òun fi kidnapper. So gbogbo àwọn kidnapper tó ń ṣe, tó ń kidnap ìyàwó òun, ìwọ ló ń rán wọn. Ló bá ní ó sí o, láéláé o, ìwọ ló rán wọn. Wọ́n ní kábíyèsí sọ pé à, nǹkan tó máa fojú Ọba Frederick rí, ó lóun máa kọ petition. Kọ petition burúkú against him. Ṣé ó ta fẹ́lẹ́fẹ́lẹ́ ní gbogbo àwọn olóríkórí tó ń rán ní iṣẹ́ kíṣẹ́ pé gbogbo yín pé ilé ẹjọ́ lẹ ti máa bára yín. Ẹ̀yin èèyàn mi. So nǹkan tá rí mọ̀ nìyẹn, tá dẹ̀ gbọ́ mọ̀ nìyẹn, ká dẹ̀, tí wá dẹ̀ gbọ́ nǹkan tó dáa. Tó bá dẹ̀ ti lọ sí kóòtù, a jẹ́ kẹ́ gbọ́. Bó bá ṣe sọ sí, a jẹ́ kẹ́ gbọ́ torí àwa ò kí ń ṣiṣẹ́ wa láàbọ̀. So ibi tí nǹkan tá sọ pé ká ní ká, a wá sọ ibi tá gbọ́ dé, ibi tá dẹ̀ rí dé, òun leleyi tá ní ká sọ. Torí ẹ̀yin èèyàn mi, ẹ lè ṣe